Máa ń sọ wa ní ìyàwó kan, ọkọ kan. Ẹ̀ka Bíbélì yìí dáadáa o. Ẹni tó fẹ́ oyè bishop, ẹni tó fẹ́ di pastor ni wọ́n ń sọ o. Wọ́n dẹ̀ nídìí tí wọ́n fi sọ pé tí ọba níyàwó méjì mẹ́ta, kọ́mọ́dé péjọ ó pín ẹ̀hẹ́n, kó o pé obìnrin kan máa control ẹgbẹ́ akọrin, ẹnìkan máa control àwọn asọ́nà, ẹnìkan máa control àwọn obìnrin rere fún àlàáfíà. It's not that somebody that is polygamous will go to hell. No Bible
Ah, Ọlọ́run ní jẹ́ kí ọpọlọ wọ́ lọ. Gbogbo wọn tó jọmọ mùsùlùmí bá ṣá máa bá mi sọ pé alhamdulillahi. Ṣé mọ̀ pé àwọn nǹkan yìí ni wọ́n fi tàn wọn ọmọ wa obìnrin mùsùlùmí tẹ́lómi fi lọ ń join Kìrìsìtẹ́nì látara wípé ẹ àwọn mùsùlùmí yẹn wọ́n ní mọ́sínà wàsùlàṣà wàrúbáhà pé kinní kan wọ́n ní kan fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Ah! Àmọ́ wọ́n fọwọ́ bo Isaiah 4 verse 1 tó sọ pé tó bá dìgbà kan o, obìnrin méje á máa dìrọ̀ mọ́ ọkùnrin kan pé ìwọ má bọ́ wa o, má fún wa lówó, má fún wa ní nǹkan kan o, jẹ́ ká wa ṣá máa jẹ́ orúkọ rẹ. Ẹ wo Báìbù wọ́n jẹ́ ó yé wa wípé àwọn obìnrin gan ni wọ́n tún máa bọ́ ọkọ wọn. Ní ìtí Kùránì tiwa dẹ̀ jẹ́ kó yé wa wípé àrìjálù kọ̀wámúnà alàlìsà, pé ẹ rí àwọn ọkùnrin o, àwa gangan ni olórí àwọn obìnrin tá a gbọ́dọ̀ máa ṣe ojúṣe wa fáwọn obìnrin. Kódà Kùránì wa jẹ́ ó yé wa pé obìnrin gan ò gbọ́dọ̀ ṣiṣẹ́, àwa gangan la gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ká máa fi bọ́ wọn. Ó ti yé. Ẹ wá wo Bíbélì tiwọn, ó náà wọn ìyàwó tiwọn ni wọ́n máa bọ́ àwọn. Àmọ́ sẹ́rínú Ẹ̀sìkẹ̀lì kò ní rí lè tú náà. Ẹ wo pásítọ̀ yìí wá sọ wípé, ẹ máa tún gbọ́ kẹ́ ẹ tún wo pọ́ìntì kejì tẹ́ tún máa mú bẹ́ẹ̀ ni pé pásítọ̀ yìí tún wá sọ wípé ká fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, gbogbo ẹni tó bá ṣerú ẹ̀ kò ní í wọ iná o, gẹ́gẹ́ bí àwọn pásítọ̀ kan ṣe ń parọ́ pé ẹni tó bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin ó máa wọ iná. Pásítọ̀ Noah Ezekiel, jọ wá bá wa tú Báíbù tó sọ wípé ẹni bá fẹ́ yàwó mẹ́ta, mẹ́rin ó máa wọ iná. Wá bá wa tú ẹsẹ̀ Báíbù yẹn níta. Ṣé o mọ̀ pé pásítọ̀ yìí ti challenge yín? Ó yẹ kó lè wá bá wa tú. Now, tẹ́ bá wá wo reason tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni wípé torí wípé wọ́n mọ̀ wípé àwọn ọkùnrin tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ọpọlọ wọn ò kì í pé, ọpọlọ wọn ò ń pé náà ṣe sọ pé tó bá fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, inú ìjọ lè dàrú torí peace, pé ẹni tó bá fẹ́ jẹ pásítọ̀ àbí tó fẹ́ jẹ kí ló pé bóyá pásítọ̀ àbí kí náà ń jẹ tó ṣàfẹ́ jọ lórí ìjọ, pé ní kò lẹ́tọ̀ọ́ láti fẹ́ yàwó méjì torí kí ìjọ máa dàrú, kó má lọ di wípé ẹnìkan máa ṣẹgbẹ́ akọrin, ẹnìkan máa lọ darí kíní kan, kí ìjọ máa ṣe kíní o, kó máa dàrú. Àmọ́ nínú Kùránì tiwa, nínú ọ̀rọ̀ mùsùlùmí ni pé ẹni tó bá fẹ́ yàwó kan, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń darí èèyàn 60. Tó o bá fẹ́ méjì, ò ń darí èèyàn 120. Ló ṣe já sí wípé ẹni tí ò bá tí níyàwó látijọ́ wọn yìí fi jẹ imam. Ó túmọ̀ sí pé ọpọlọ àwa mùsùlùmí máa ń pé pérépéré débi pé a lè control ìyàwó mẹ́rin. Àmọ́ ọpọlọ wọn pásítọ̀ kì í pé. Ló ṣe já sí pé ẹyọ kan náà gbọ́dọ̀ fẹ́, torí táwọn bá fẹ́ ẹyọ kan, ìjọ máa dàrú mọ́ wọn lọ́wọ́. Ah, ìwọ tó o bá jẹ́ mùsùlùmí, bá mi sọ pé alihamudulilayi, bá mi sọ pé alihamudulilayi, bá mi sọ pé alihamudulilayi rabbil alamin. Ìwọ tó wá jẹ́ ọmọ mùsùlùmí lóbìnrin tó ń jẹ́ kọ́ wọn pásítọ̀ yìí, àwọn idiot inú Ezekiel tó ń jẹ́ kọ́ máa tàn ẹ́ wípé ẹ mọ́mọ́ sínú ìyẹn náà fi tàn yín lọ o. Àìmọye ọmọ mùsùlùmí tí wọ́n ti tàn lọ bẹ̀ tó jẹ́ pé ó padà ṣàgbákò ni. Àìmọye ọmọ mùsùlùmí tó ti tàn yín pé à torí pé kò fẹ́ kí ọkọ rẹ̀ kó fẹ́ yàwó méjì ló ṣe lọ fẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ pé ó padà kan àgbákò ìyà ni. Torí ẹ̀, gbogbo wọn tó jẹ́ mọ́ mùsùlùmí òdodo, dúró síbi tọ́lọ́wọ́n bá fún ẹ. Wá wò ó, kì í ṣáà ṣe gbogbo àáfà lónìí, kì í ṣe gbogbo mùsùlùmí lónìí ló ń fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin. Àìmọye irú ẹ̀ tó jẹ́ pé ẹyọ kan náà fẹ́. So tọ́ọ̀dẹ̀ torí ẹ̀ kan máa ṣe ṣìnà kiri, torí pé inú ẹ̀sìn wa gan kò gbà wá ká ṣe ṣìnà, àmọ́ ẹ̀sìn tí wọ́n ní wọ́n lè ṣe ṣìnà. So gbogbo ẹni tẹ́ bá jẹ́ mùsùlùmí òdodo, ṣáà máa sọ pé alhamdulillahi. Ẹ̀dẹ̀ bá wa ṣí ẹ̀, ẹ ṣí ẹ̀, jẹ́ kó kan wọ́n Ezekiel lára wípé sẹ́ẹ̀ aláwa ti dé tán pẹ̀lú ẹ̀. Ọpọlọ wa ò ní lọ, mùsùlùmí, ọpọlọ wa pé púpọ̀, àní ọpọlọ tiwa kò ní lọ bíi tiyín. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Noah Ezekiel challenge pastor yìí, wọ́n ní kó wá mú báíbù ibi tí Ọlọ́run ti sọ pé ẹni tó bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin ó máa wọ̀nà beside lẹ́yìn Jésù yín, lẹ́yìn Jésù yín Tó ya òpònú tí ò fẹ́ yàwó kó tó jáde láyé. Now, ẹ wá sọ prophet kan tó jẹ́ ìyàwó kan ṣo ló fẹ́. Ọlọ́run ní jẹ́ kọ́pọ̀ lọ́wọ́ lọ. Mùsùlùmí, bá mi sọ pé Allahu Akbar.